Gbajúgbajà òṣèré tíátà Ìyábọ̀ Òjó àti ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ti kẹsẹ̀ bọ ṣòkòtò kan náà báyìí látàrí owó-orí sísan. Gbajúgbajà òṣèrébìnrin nni tó tún jẹ́ ìlúmọ̀-ọ́n-kà apanilẹ́rìn-ín lórí ayélujára, Ìyábọ̀ Òjó, ó ti fèsì lórí ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó sọ wípé àwọn fún un ní gbèdéke ọjọ́ 7 láti san owó orí sí akoto ìjọba ìpínlẹ̀ Èkó. Ìyábọ̀ Òjó ní inú òun kò dùn sí bí wọ́n ṣe gbé gbèdéke lé òun lórí látàrí owó orí gọbọi tí wọ́n sọ pé kí òun ó san. Ó ní ìgbà tóun béèrè èrè ìdí tí wọ́n fi sọ wípé òun gbọ́dọ̀ san iye owó tó tó báyìí, àti wípé kí ni èrè ìdí tí wọ́n fi sọ wípé odidi ọjọ́ 7 ni àwọn fún òun. Ó ní wọ́n sọ wípé torí wípé òun jẹ́ gbajúmọ̀, ìyẹn celebrity. Àtúpalẹ̀ ìwé owó orí ọ̀hún nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n kàn sí Ìyábọ̀ Òjó ló fi ìwé ọ̀hún ṣọwọ́, tí iye owó orí ọ̀hún sì jẹ́ ₦18,640,000 ni wọ́n ní kó san. Ìwé yìí ṣàlàyé bó ṣe jẹ́ wípé ó jẹ́ ₦7,376,000 lọ́dún 2022, tó sì tún jẹ́ gbèsè ₦11 million ní ọdún 2021. Àpapọ̀ ló fi jẹ́ 18 million ó lé belenja. Gbèdéke ọjọ́ 7 ní ìjọba ìpínlẹ̀ Èkó fún Ìyábọ̀ Òjó láti san owó yìí lójúnà láti má fojú winá òfin, bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní yóò fimú kíyìn ọbẹ̀ tó láta. Ìyábọ̀ Òjó ó ṣàlàyé wípé èèlò gan ni celebrity ń rí tí wọ́n fi sọ wípé kí òun ó san ₦18 million gẹ́gẹ́ bí owó orí. Ó ní mi ò sọ wípé mi ò ní san owó o, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n gbọ́dọ̀ lè ṣàlàyé ìdí tí iye owó yìí fi tó bẹ́ẹ̀, àti wípé kí ni wọ́n rí gan-an tí wọ́n fi sọ wípé èmi ni kí n san iye owó tó tó adúrú owó yìí. Èèlò ni mò ń rí lágbo òṣèré tíátà tí ń bá ṣeré, àti wípé èèlò ni celebrity ń gbà gan-an kó tó di wípé wọ́n ní kí n san mílíọ̀nù ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà, tó sì jẹ́ wípé àwa gbajúmọ̀ a kì í rí owó tó tó báwọn. Ìyábọ̀ Òjó ló ń béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó wípé wọ́n gbọ́dọ̀ lè ṣàlàyé ìdí àti nǹkan àti ìtumọ̀ tí wọ́n fi ní kí n san owó tó pọ̀ tó báyìí.